Àmọ́ message tí mo fẹ́ fún yín yìí, ẹ gbọ́dọ̀ wà very careful, especially gbogbo ẹ̀yin tẹ́ dá ìjọ kalẹ̀, tẹ́ jẹ́ kérúbù, let me tell say Christianity general. Ẹ kún fún àdúrà nínú ọdún 2025 yìí. Ah, nà yín sí àpọ̀ ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ tẹ́lómi fojú rú wò gẹ́gẹ́ bí ìránṣẹ́, ah, ní ó ṣubú, ní ó jábọ́ nínú ọdún 2025. Ọ̀pọ̀lọpọ̀ politicians tó wà lókè tó ti believe pé bẹ́ẹ̀ lágbára wà, ọ̀pọ̀lọpọ̀ ní ó jábọ́ lọ́dún 2025 yìí. Ẹ lọ kọ date yìí lẹ̀ o. Èmi ò kí ń give message, this is first time, ṣùgbọ́n tí mo bá rí ni mo máa ń sọ o. Àwọn tó dẹ̀ mọ̀ mí ti mọ̀ mí, àmọ́ tí wọ́n bá wò pé kí la gbẹ́sìgá ń sọ, ẹ lọ wo date nílẹ̀, ẹ lọ wo date nílẹ̀. Èní ní 13, èní jẹ́ 13, 13 of January 2025. Kó tó di December 15, ẹ wá fún mi ní iye òǹkà ìránṣẹ́ Ọlọ́run, tàbí kí n sọ pé ẹni tá a fojú wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tàbí ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run tún dánwò, tó ṣe wípé wọ́n á wà lókè, wọ́n á sì jábọ́. Ẹni tó ní ìfọkànbalẹ̀, tó sì jẹ́ pé nínú ìfọkànbalẹ̀ yẹn sì máa kú omi, á sì di ìpayà, tó ṣe pé ẹni tó jẹ́ ní àpọ́nlé á sì dẹni yẹ̀yẹ́. Message yìí, mo give it out fún gbogbo Christianity. Ẹ kún fún àdúrà àti àwẹ̀, ẹ sì jẹ́ kí sàárà yóò pọ̀ lórí message yìí, kí ó má da ìrìn àjò aláṣọ funfun bẹ́ẹ̀. Kẹ́ lọ dìmú bẹ́ẹ̀. Ẹ bá mi share message yìí sínú ayé. Gbogbo lóríire ni mo wí, ẹ bá mi share message yìí sínú ayé. Ẹ jọ̀wọ́, ọ̀pọ̀lọpọ̀ politician ló máa jábọ́, tó ti bẹ lórí àpótí tí ó padà kúrò ńbẹ̀, tó ṣe pé àwọn ẹni tẹ́ ẹ̀ lérò pé wọ́n á dé bẹ́ẹ̀ lọ́lọ́run máa gbé sípò, nítorí pé century tá a fẹ́ padà tún mọ́ yìí náà ti pé tá a bá bọ́ sínú century míì, a tó bọ́ sínú one ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá tó wà lókè nínú one yìí, nínú nine yìí ló ń bọ̀ wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọ́n ń bẹ nílẹ̀ ni wọ́n á padà sókè. Mo gbàládùá fún ẹ wípé gbogbo owó tó wà nínú ìgbèkùn ìjákulẹ̀, Ọlọ́run á bá mi fẹ́ lọ́wọ́ sókè o. Gbogbo owó tó ti ga, ò ní jábọ́ o, ò ní ṣubú o. Ayé ò ní fẹ́ ṣubú, Ọlọ́run ò ní fẹ́ ṣubú o. Ọlá àti tóbi Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì. Ẹ bá mi pass message yìí. Mo ti sọ tèmi, Ọlọ́run ní kí n sọ, mo sì ti sọ. Ẹ má wá ṣe àbòsí, ẹ bá mi share rẹ̀. Ẹ bá ti wá share rẹ̀, message tí mo give you láàrin 15 days, ẹ wá máa wo bí message yẹn ṣe fẹ́ ṣiṣẹ́. Kọ́lọ́run dákun kó má dojú tì wá o. Gbogbo ìwọ tí Ọlọ́run ṣàánú, gbìyànjú láti fi ṣúgà ṣe sàárà. Kódà bó jẹ́ pé àánú yóò tí tó, gbìyànjú láti fi ṣúgà ṣe sàárà nínú ọdún yìí kí January yìí tó tán. Wá gbìyànjú kó ṣàdúrà. Tó bá wá rí ṣúgà, lóyún, ṣùgbọ́n ṣúgà ló dáa jù. Ṣúgà oníkóró, tó bá rí oníkóró, ra àwọn ní 50 50 naira tà ní déédéé ọjọ́ orí rẹ̀, fi gbàdúrà. Wá lọ fún àwọn onímọ́lá pẹ̀lú owó 100 100 naira lórí ẹyọ kọ̀ọ̀kan. Kódà tó bá face challenges kan tó fẹ́ lọ, tó fẹ́ face, yálà òun lọ fún interview tàbí òun lọ sí court láti lọ jẹ́jọ́, ṣe sàárà yìí pẹ̀lú ògo Ọlọ́run, dùnú wàá bá bọ̀. Bó bá ń rebi iṣẹ́ tó rí pé ìjákulẹ̀ pọ̀, tàbí ó fẹ́ jáde, ó rí pé àánú ló fẹ́ lọ gbà níbi tó ń lọ, gbìyànjú ṣe sàárà yìí. Sàárà yóò nu ẹ, kò nu ẹ lówó, àfi ẹni tó ṣe wípé kò ní kan ṣe nìkan ló kù. Ohun tí sàárà yìí ná wa ò ju ṣúgà lọ àti ₦100. Ẹ má gbàgbé ohun tá a fi ₦100 ní owó pupa ni. Àwa sì máa ń lo àwọn owó pupa ni láti fi lé ìpọ́njú jìnnà tàbí wàhálà tàbí ẹjọ́. Tó bá ti wá rí owó yìí pẹ̀lú ṣúgà, tó o bá rí kóró, ra ṣúgà 50 50 naira ní èjì ọjọ́ orí rẹ̀, dédé iye ọmọ ọdún tó pé. Ìwọ tó o bá wá mọ iye ọmọ ọdún rẹ, tó pé àwọn ẹlòmíì ò mọ date of birth tó fi bí wọn, wá lọ ra méje tó jẹ́ fóbìnrin, kó ra mẹ́sàn-án kó jẹ́ fọkùnrin, kó fi gbàdúrà, kó pẹ̀lú ₦100 mẹ́sàn-án, obìnrin méje, kẹ́ lọ fi ṣe sàárà fóníbàárà. Gbogbo owó tó bá ń bẹ lókè, ò ní jábọ̀ o, ò ní wá sínú àhámọ́. Gbogbo owó tó ti wà nínú àhámọ́ nínú ọ̀rọ̀ àìmọ́wọ́ àìmọ́sẹ̀, ẹ lè ṣe fáwọn náà, ẹ fi ṣàánú wọn. Ìwọ táyé di oyún mọ́ nínú, ó lè ṣàdúrà yìí, ó dáa púpọ̀. Sàárà ìbùkún àtànú Ọlọ́run ni, ó sì ṣiṣẹ́ púpọ̀. Mo rọ̀ yín, ẹ lọ ṣe o, ẹ lọ ṣe o. Wọ́n ní oògùn kéékèèké òun ló ń wa aláìsàn, ló ń gba aláìsàn lẹ̀ o. Ẹ gbìyànjú, ẹ lọ ṣe. Àánú Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ wá ṣọ́ra láti máa dá ìgbálẹ̀ kọjá.
Ẹ ṣọ́ra láti máa tẹ ìgbà rẹ̀ mọ́lẹ̀ nínú ọdún yìí. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní jẹ́ tiwa o. Salamu alaykum warahmatullahi wabarakatuh.